Wèrè.
Àǹtí Yínká.
Oríṣiríṣi. Ẹ̀yin èèyàn, mo kàn fẹ́ kẹ́ bá mi gbọ́ nǹkan tójú mi máa ń rí ni o. Kẹ́ bá gbọ́ nǹkan tójú mi máa ń rí, màá play àwọn nǹkan kan fún yín.
Àǹtí Yínká, mo ti fẹ́ dà.
Kẹ́ gbọ́ nǹkan tójú mi máa ń rí ni o.
Ẹ dòdì. Àǹtí Yínká TNT, mo fẹ́ ti okó mi pàǹpá, mo fẹ́ kì bọ̀dí, mo fẹ́ dòdì obìnrin, mo fẹ́ kì bọ̀dí.
Kẹ́ bá lè mọ ohun tójú mi máa ń rí.
Àǹtí Yínká TNT, mo fẹ́ ti okó mi pàǹpá, mo fẹ́ kì bọ̀dí, mo fẹ́ dòdì obìnrin, mo fẹ́ kì bọ̀dí. Àǹtí Yínká TNT, mo fẹ́ ti okó mi pàǹpá, mo fẹ́ kì bọ̀dí, mo fẹ́ dòdì obìnrin, mo fẹ́ kì bọ̀dí.
Àwọn nǹkan tójú mi máa ń rí nìyẹn o.
Àǹtí Yínká, mo ti fẹ́ dà. Ẹ dòdì.
Ó really send the video bó ṣe ń masturbate, tó ń touch ara ẹ̀, tó dẹ̀ ń come. Ó wà bíbá, mi ò lè show ẹ̀ lórí Facebook ni. Àti ó send video ibi tó ti sọ pé ẹ máa gbélé. Ó really tẹ bá rí bókù ẹ̀ ṣe.
Àǹtí Yínká TNT, mo fẹ́ ti okó mi pàǹpá, mo fẹ́ kì bọ̀dí, mo fẹ́ dòdì obìnrin, mo fẹ́ kì bọ̀dí.
Ẹ rí àwọn nǹkan tó máa ń pè ní ibi tí stalking ti máa ń bẹ̀rẹ̀. Ẹ jẹ́ tún play ìkan fún yín. Some of àwọn èèyàn tí a ń ṣe show mi tí ìṣirálẹ̀, ẹlòmíì tí ń fi mí masturbate, ẹlòmíì tí wà in love pẹ̀lú mi. Ọlọ́run kó ṣàánú mi tí bá lọ sékòó sí kí n lè rìn dáadáa, ká má ra ẹ̀wọ̀n tó máa stalk mi. Ẹ jẹ́ kí n play nǹkan kan fún yín. Ẹ rí àwọn tó ti wà in love.
Ẹ káàárọ̀ Sister Yinka, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà. Ẹ sì kú gbogbo ìgbà, Ọlọ́run ọba ló wà pẹ̀lú yín. Ọlọ́run sì máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ yín. Mo gbà á ládùrá bí ojú rere ṣe ń ṣílẹ̀kùn ayọ̀, Ọlọ́run máa ṣílẹ̀kùn ayọ̀ fún yín. Tọkàntọkàn mo fi ń ṣàdúrà yìí fún yín, Sister Yinka. Mi ò pè yín rí. Mi ò sì share fídíò yín rí.
Ẹni tó lọ tó ẹni tó wá da kínní ìlú, ẹ jẹ́ ń lọ block ẹ. Mi kì í láì kíyàn máa ṣe báyìí. Ẹ jẹ́ ń lọ block ẹ. Yeah, very good.
Movies tẹ́ ń ṣe mi ò rí. And the first person tí màá share movie sí lára àwọn movie tẹ́ ń ṣe. And sincerely speaking, bí ẹ ṣe ń demonstrate,
Ṣé ń gbọ́ o?
tẹ́ ń demonstrate níbi àwọn orin tẹ́ fi bẹ̀rẹ̀ show yẹn, àwọn orin méjèèjì tẹ́ fi bẹ̀rẹ̀ show yẹn, bí ẹ ṣe ń move, bí ẹ ṣe ń demonstrate, tẹ́ ń demonstrate yẹn, sincerely speaking, orí mi kàn move ni. Gbogbo ara mi kàn spark, ara mi wá wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Bí mo ṣe ń calm yẹn, bí mo ṣe rí bí ẹ ṣe ń describe yẹn, sincerely speaking, bí ẹ ṣe ń describe yẹn, ó kàn scatter orí mi ni. Bí pé, bí pé mo wà lẹ́gbẹ̀ẹ́ yín, kí n sì máa ikùn yín.
Ṣé ẹ rò pé eléyìí máa jẹ èmi? Èmi Senta Piro, èmi agẹṣinkólé kéèyàn fi wá gun kẹ́tẹ́kẹ́tẹ́ kó ya tèmi.
I swear to Almighty God, bí mo ṣe feel ní ọjọ́ yẹn. Lónìí gan ni mo wo movie, ni mo wo show yìí. Orí mi kàn spark.
Àórí yẹn máa blow ni o.
Sister Yinka, ẹ dákun, ẹ accept me, ẹ accept mi nínú ayé yín. Ẹ lè máa rò bí eré bí àwàdà.
Èèyàn dáadáa lèmi náà. Ẹ dákun, ẹ accept me nínú ayé yín. Ṣé kó ń kọ́ mi lẹ́nu, mo mọ̀ pé ohun tí mo sọ yìí pé kó ju agbára mi lọ. Mọ̀ bí ẹ ṣe ń describe yẹn, bí ẹ ṣe ń ṣe, bí ẹ ṣe ń squeeze ara yín, tẹ́ ń ṣe, tẹ́ ń demonstrate yẹn, tẹ́ ń describe yẹn, tẹ́ ń describe to describe yẹn. Ah, orí mi kan stuck ni. I'm telling you, mi ò mọ bó ló ṣe ń ṣe mí. Sincerely speaking, ẹ̀kan náà ni ìfẹ́ yín kọ̀ wọnú ọkàn mi ni.
Èyà, ìfẹ́ mi wọnú ọkàn ẹ̀, èyà.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ accept me in your life, please, Sister Yinka.
Ah, ah.
May Almighty Allah help you. And I pray
Èèyàn ń pe Sister Yinka, ẹni tó ń sọ̀rọ̀ ọmọ 33 ni o, ọmọ àlè.
may Almighty Allah lengthen your day in good health. Goodbye, ma.
Mo wá sọ fún, mo ní kó mú picture ẹ̀, mo ní where's your, mo ní send your picture, how old are you? Ó ní 33. Oríṣiríṣi. Ah, Yinka don suffer o.
Same to you, ma. Have a wonderful day, ma. Ẹ káàárọ̀, sister mi. Báwo ni night yín, ma? Ṣàlàáfíà lẹ jí? Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Gbogbo èròǹgbà yín, Ọlọ́run bá yín mú lọ ní àṣẹ.
Àmín.
Ìrọ̀rùn lẹja fi ń wẹ̀ ní odò. Ìrọ̀rùn lẹ máa fi lò ilé ayé yìí lágbára Ọlọ́run.
Torí àti dóbò yìí náà ṣá ti gba pátá yìí ṣá.
Tọkàntọkàn náà mo fi ń ṣàdúrà fún yín lónìí. Mo fi ń ṣàdúrà fún yín lónìí. Mo ní I've sent all what you asked me, but no reply to what I've sent.
Mo ní kó send the picture.
You haven't given me a reply to what I've sent to you, ma.
Ah, ah.
Have a wonderful day, ma.
Ah, ṣó ti sọ̀rọ̀ tán ni? Ah, ó ti sọ̀rọ̀ tán. Ibi tí stalking ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run kó ṣàánú mi. Anyway, nǹkan tí mo fi pè yín wá lálẹ́ yìí ni wípé ẹ̀yin obìnrin kan, ṣe rí òbò tó wà lábẹ́ wa, pleasure lòbò yẹn wà fún, kò ń ṣe títà. Ẹ má dẹ̀ máa rò pé ó dìgbà tí wọ́n bá fi okó sínú òbò kí wọ́n tó sọ pé ọkùnrin àti obìnrin rí wòwò ara wa àbí wọ́n dóra wọn. Tí ọkùnrin nǹkan tó gbogbo eré tẹ́ ẹ bá ti jọ ṣe, tẹ́ ẹ ti jọ damira, ẹ ti dóra yín nìyẹn. Ọkùnrin tó bá fẹ́ dó ẹ, tó fẹ́ fi ẹ́ lẹ̀, tó jẹ́ pé dídó ló wà fún, láti ìgbà tẹ́ bá ti ń sọ̀rọ̀ lórí fóònù lọkùnrin ti determine bóyá ó máa dó ẹ. Á dẹ̀ ti sọ pé bóyá oṣù 3 ló máa fi dó ẹ, àbí ọdún kan ló máa fi keep ẹ tó máa fi lọ kó tó rí ẹ. A máa ń rò bóyá smart nígbà míì, tá a bá fìpa smart, a máa tún fi ń ṣera wa. Nígbà tó o mọ̀ wípé ọkùnrin tó bá ti mọ̀ pé ò ní dó, má jẹ́ kí ìrìn kan pa yín pọ̀ débi pé o lọ́mú, o nídìí, o múra dáadáa, ẹjọ́ máa wá wà pọ̀ nínú ibì kan tó jẹ́ yín nìkan àtọlọ́hun tí ò séyàn kankan bẹ̀. O tẹ̀lé ọkùnrin, o tẹ̀lé lọ sí hòtẹ́ẹ̀lì, ẹ jọ lọ jẹun, ẹ jọ jẹun nígbà tí iná dark àmì nígbà tí iná bright, ẹ jẹun tán, ó gbé ẹ lọ síbi tí wọ́n ti change iná, ẹ jọ wà. Ó ní òun fẹ́ dùn ẹ, ó ní no, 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 kò tí ì yá. Ó fọwọ́ mu ọmú ẹ, ó gbà, ó mu ọmú ẹ, ó kọwọ́ bọnú òbò ẹ, ó dẹrálẹ̀, ó gbé ẹnu sí òbò ẹ láì ṣe pizza. Òbò ẹ, ó mọ̀ pé òbò ẹ ò kì í ṣe pizza, òbò ẹ kò ń ṣe meat pie o. Ó mọ̀ pé òbò ló gbẹnu sí o. Bó ṣe ṣe yé, ah, mi ò ríru eléyìí rí. Bẹ́ẹ̀ náà ló dẹrálẹ̀ tó lá òbò ẹ tán tó damira. Ó wá ku time tó yẹ kí o jẹ́ kí ọkùnrin da omi ra, ọkùnrin tó kù ẹ̀ ti le, ó wá ń fún ní style, ó wá ń fún ní reason pé no, not now, mi ì fẹ́ kó lò mí. Already ó ti lò ẹ́, already ó ti rí wòwò ẹ, ó ti dú ẹ. Kì í ṣe pé bóyá ó dìgbà tó bá kókó sínú òbò ẹ kó tó dú ẹ. Ó ti fọwọ́ dú ẹ, ó ti fẹnu dú ẹ, ó ti fojú dú ẹ, torí ó ti rójú òbò ẹ. Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń tọra yín fún? Ní irú àwọn nǹkan báyẹn, ó máa ń irritate ọkùnrin ni, torí ọkùnrin tó lọ gba hotel, ó mọ̀ nípa pé ó fẹ́ gba hotel. Ó ti sọ fún ẹ pé hotel, ó dẹ̀ mọ̀ pé wọn ò lọ jó gẹ̀lẹ̀dẹ́ lóòtẹ́ẹ̀l, ó mọ̀ pé wọn ò lọ ṣe tẹ́ńtẹ́ lóòtẹ́ẹ̀l, ó mọ̀ pé wọn ò lọ gbéṣẹ́ bírípé sólò hotel. Ó mọ̀ pé tẹ́yìn méjèèjì bá jọ wà nínú hotel, lẹ́yìn nìkan ẹ máa dóra yín. Ó wá mú nínú hard earned money ẹ̀, ó fi gba hotel.
Ẹ kọ́kọ́ lọ sí restaurant nínú hòtẹ́ẹ̀lì yẹn, ó ra pepper soup, ó jẹ, ó rẹja, ó jẹ, ó ra gbogbo ẹ̀, ó mú, ó wà tipsy. Ẹ dẹ̀ kúrò ń bẹ̀, ò ní kó máa gbé ẹ lọ́dẹ o. Ó mọ̀ pé ó sanwó hotel pẹ́ fẹ́ sùn o. Nígbà tẹ́jọ fẹ́ sùn jọ, ṣé kọkùnrin yẹn máa ka sílì kó má dùn ẹ ni? Òkè ó tún wá ní kò ní dùn ẹ, ó fọwọ́ mu ọmú ẹ, ó dẹ múlẹ̀, ó mọ ọmú ẹ. Ọmú ẹ ò kì í ṣe feeding bottle o, ọmú ẹ ò kì í ṣe kùnú o, ẹnu ara ẹ ló gbẹnu sí o. Ó ní kó má dùn ẹ, ó fi ọwọ́ sójú òbò ẹ, ó dára lẹ̀, ó gbé ẹnu sóbò ẹ láì jẹ pizza. Ẹnu ẹ ò kì í ṣe chicken, òbò ẹ ò ṣe chicken and chips. Ó gbẹnu sí, ó làbólẹ̀, ó gbẹnu sí. Bí omi òbò ẹ ṣe kán tó láti dúró ẹ dó, ó fa omi yẹn mu. Kò tiẹ̀ ní kò má ní cancer after tó bá mu tán. Ó fa omi yẹn mu. Ìgbà tó máa dámira, ó ò fi mọ́ra, ó jẹ́ kó mọ̀ pé ara ẹ ti wálẹ̀, ó ti ń dámira. Ó wá dámira tán, ó kó ọkùnrin ti stand. Ó wá ń sọ fún ọkùnrin yẹn wípé ẹ kò tí ì yá, ó fẹ́ fi ẹ́lẹ̀ lọ ni. Jọ, nítorí Ọlọ́run, tó bá jẹ́wọ́ gọ́gọ́ lọkùnrin, ṣé ò ní determine wípé kó ó máa tó bá ti do tán, ó máa lọ? Jẹ́ kí n sọ fún ẹ, sórí àwọn ọkùnrin tí wọ́n tí wọ́n tí ẹ tó fẹ́ dóyin, tẹ́ ń resist, tí wọ́n insist láti dóyin, tí wọ́n rí yín dó, àwọn gan ló dáa jù. Àwọn gan ló yẹ kẹ́ appreciate ju àwọn ọkùnrin tó yẹ pé okó ẹ ti le. Gbogbo ìgbà tó kó ẹ bá ti le, tó ti lá òbò ẹ, tára ẹ ti lọ, tó bá fẹ́ dó ẹ wá ló tì á lọ sínú bedroom, á lọ fi omi sókó ẹ, okó ẹ àwálẹ̀. Tó bá ṣàtì náà fẹ́ dó, á ní, "No, no, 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 don't worry, I don't want to force you. I want you to come from your mind. Anytime you are ready, I'm fine, don't worry." Sórí ọkùnrin tó bá ti ń sọ bẹ́ẹ̀ ló yẹ kó bẹ̀rù jù. Irú àwọn ọkùnrin tó máa dó ẹ lọ nìyẹn. Àwọn ọkùnrin tó bá fẹ́ dó, tí tó sọ pé ò gbà, tó fẹ́ mú aṣọ tó ṣà nínú òdẹ̀jọ́ tó ń bẹ̀, àwọn ọkùnrin yẹn gangan ló yẹ kó grab. Sórí àwọn tó jẹ́ wípé okó ẹ lè lẹ́lá kankan, ó lá òbò ẹ, ó damira, ó di pé kó dú ẹ, ó ló tì, kó dẹ̀ mú okó ẹ, ó ló lè gbókó sẹ́nu, ó ní kó lọ bomi sókó, bomi sókó, okó ẹ wálẹ̀. Ó dẹ̀ ní, "Don't worry, I don't want to stress you. I want you to come from your mind." Irú àwọn ọkùnrin tó yẹ kó máa wò ó pé kó sá fún, tó máa jẹ́ lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà yín gbà míì ló ń jẹ́ kí ọkùnrin jẹ yín lọ, torí ẹ máa ń fi pé ẹ smart ju ọpọlọ yín lọ. Now, nígbà tó bá ti tó fi sílẹ̀, á fi ẹ́ lẹ̀. Ìjọ yẹn ló ti determine pé o ti ṣe lẹ́lẹ́kọ̀ọ́kọ́, bomi sóko kó lọlẹ̀, o ṣe lẹ́ẹ̀kejì. Sórí ìjọ tí ọ̀nà bá ṣí, tó bá dàjà rí ẹdó, dídó tó máa fún ẹ, ó máa fún ẹ láàrin oṣù 3 ní pàápàá ló máa kó bò ẹ. Two two weeks ló máa fi sáàrin wọn. Sórí lẹ́yìn oṣù 3 yẹn, ó máa ṣí ẹ lẹ̀ ni. Ìyẹn ló máa wá dùn ẹ́ jù. Wàá rò pé ya gẹ́gẹ́ bó ṣe ní sùúrù tó, ó ṣe ní sùúrù fún tó, ó mọ̀ wípé èyí tẹ́ ẹ máa ń feel wípé ẹ máa ń fẹ́ fi prove wípé àìfẹ́ fi ṣe bí ọmọ dáadáa lójú ọkùnrin ní pé kó má dòyìn. Ọkùnrin tó o ti allow tó ti lá òbò ẹ, kò sí nǹkan kan tó fẹ́ prove fún mọ́ pé ọmọ dáadáa ni ẹ. Tó bá ti di pé o ti allow ọkùnrin kó ti lá òbò ẹ, òjò dùn ẹ, kò ní wù ẹ bí ọmọ dáadáa mọ́. Á máa wù ẹ bẹ́ẹ̀ ni pé òun pretend. Á máa wù ẹ́ pé òun pretend. Á wá máa wù ẹ́ pé òun wà real. Á máa wù ẹ́ pé o fẹ́ máa feel pé o fẹ́ máa ṣe fóun bẹ́ẹ̀ ni pé èèyàn gidi ní ẹ, bẹ́ẹ̀ ni pé o ò mọ̀ nǹkan kan. Á máa wù ẹ́, á wá máa wò bí pretense. Tó ti lè allow ọkùnrin kó lá òbò ẹ tẹ́jọ wò. In fact, from the moment tó ti allow ọkùnrin láti sanwó hotel, tọkọ ọkùnrin dẹ̀ ti mọ̀ pé ẹjọ́ fẹ́ wọlé ni, tó dẹ̀ wà wí ẹ̀pọ̀ lọ sanwó hotel, tó wá débẹ̀ tán, tó lá òbò ẹ̀, tára ẹ̀ wálẹ̀, tó wá nínú kò ní fọwọ́ kàn ẹ́, ó mọ̀ pé òun pretend ní, á play along pẹ̀lú ẹ̀. Bó jẹ́ ọdún kan lórí ẹ̀dọ́ tí ààyè ọ̀nà ṣíṣí dídó yẹn sílẹ̀ báyìí, ó máa dó ẹ. Two two weeks ló máa fi sáàrin wọn, á dẹ̀ dó ẹ pa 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 pa, á dó ẹ lọ bẹ́ẹ̀ yẹn. After that 3 months, á ṣí ẹ lẹ̀, torí ìyà tó fi jẹ, á wá padà wá fẹ́ sun ẹ̀san ẹ̀ padà fún ẹ. Nígbà míì tí tó o bá fẹ́ dó ọkùnrin tẹjọ wo hòtẹ́ẹ̀lì tó ti lá òbò ẹ, tára ẹ ti wálẹ̀, tó dẹ̀ rí pé ara ẹ le, ìgbà míì tó bá pity wọn, tó show empathy pé, "Ah, mi ì dẹ̀ fẹ́ ṣe kinní yìí ò bọ̀, mi ò lè fi ẹ́ lẹ̀ báyìí òwe, mo fi ẹ́ sọ́wọ́ Ọlọ́run, tó bá ṣe tán, tó bá lọ," ìyẹn lásán ó máa arrest the conscience ọkùnrin. But the moment tó bá allow ẹ̀ rárá kó fọwọ́ kàn ẹ̀, fine. But the moment tó bá ti lè allow ọkùnrin láti fọwọ́ kàn ẹ̀ débi wípé ó finger ẹ̀, ó dára lẹ̀, ó lá òbò ẹ̀, ó dára lẹ̀, ó wá di pé kó dú ẹ lẹ́yìn tí wọ́n ti damira tọ́ wá lótì, Ó máa sọ ọkùnrin yẹn di ọ̀dájú ni. In tó máa èrú ẹ̀ sí ẹ ò ní dáa. Á wá máa wù ẹ́ bí wípé ìkà ni ẹ́. Sórí ìjọ́ tó bá ti mú ẹ, ó máa ti state ìjọ́ tó máa ṣe tán pẹ̀lú ẹ. Láàárín oṣù 3 ló máa dó ẹ. Irú ọkùnrin yẹn gan lè play along pẹ̀lú ẹ ọdún kan. Ọdún kan, ó lè má fi nǹkan kan lọ ẹ, ṣùgbọ́n màmá wò pé òun pretend. Ìwọ tó ń allow mi tí mò ń finger, ìwọ tó ń kiss mi, ìwọ tí mò ń mú ẹ mú ẹ, ìwọ tí mò ń lá òbò ẹ, tó wá ní mi ò fokó sí. Àti mo ti dú ẹ already, torí mo ti rí òbò ẹ, mo ti dú ẹ, mo ti rí òbò ẹ, mo ti rí òwú ẹ, mo ti fi ká mi ro òbò ẹ, mo ti imagine bóbò ẹ ṣe rí, bí okó mi ṣe máa rí nínú òbò ẹ. Jọ, kí ni nǹkan nígbà tẹ́ ti dé stage yẹn pẹ̀lú ọkùnrin, kí ni nǹkan tó tún wá ń pọ́nlé? Tó o bá ní ṣe rárá, má jẹ́ kó dé stage yẹn. But tó bá ti dé stage yẹn, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé irọ́ o, not now, I'm not ready, ọkùnrin yẹn máa wò pé òun pretend ni. Ìyẹn ló máa wá ṣe fún ẹ wípé ìwọ á wá play along pẹ̀lú ẹ. Ó lè jọ ọdún 2, bọ̀ sórí tí ọ̀nà òbò yẹn bá ti sílẹ̀ nǹkan báyìí, ẹ̀ẹ̀mẹ́fà péré ló máa dó ẹ. Á spread ẹ̀ 2 2 weeks, 2 2 weeks ni. Tó bá dẹ̀ ti spread ẹ̀ tó sórí the last one tó bá máa fi dó ẹ báyìí, á dó ẹ, á dó ẹ bí ẹni ò ní dó mi mọ́ ni, and that will be the last you will hear of him. Tó bá jẹ́ni tó ń pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa pè ẹ́ lẹ́ẹ̀mejì. Tó bá jẹ́ni tó ń pè ẹ́ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ láàárín ọ̀sẹ̀ kan, láàárín ọ̀sẹ̀ kan, á bẹ̀rẹ̀ sí máa pè ẹ́ bóyá ẹ̀ẹ̀kan láàárín ọ̀sẹ̀ 2. Bó ṣe máa fade away nìyẹn. Nígbà míì tá a bá ń fi pé a smart, àwọn ọ̀nà míì wà. Ìgbà míì wàá lọ jẹja, wàá lọ jẹ gbogbo ẹ̀, wàá wà tipsy, ẹ máa sùn sí hotel. Báwo ló ṣe máa lọ bá ọkùnrin sùn sínú hotel wọ nìkan? O rí pé o ẹ̀ rí pé ìkà ní yóò ń tẹ̀ tiẹ̀. Wàá lọ sùn sí hotel, wàá wá ní kó má dùn ẹ mọ́jú. Ṣé bàbá ẹ ni? Ṣé family ẹ ni? Ṣé igi ni ọkùnrin yẹn? Ṣé wọ́n ti tẹ̀ ẹ́ lọ́dàá tó máa fi lọ, wọ́n máa fi gba hotel, tó máa fi gba hotel tẹ́jọ́ máa sùn bẹ̀, tí ẹ̀dẹ̀jọ́ máa jẹja jẹjẹ pepper soup, tí okó ẹ̀ máa ti le, tí wàá wá ní kó lọ bomi sóko láàárọ̀, tó o dẹ̀ mọ̀ pẹ́jọ fẹ́ sùn mọ́jú ni? Tó bá jẹ́ wọ ni, ṣé o lè gbarú ẹ̀ lóbìnrin? Àwọn nǹkan tó bá ti mọ̀ pé o ò ní ṣe, má ṣe. Ẹ má máa tanra yín kẹfí wípé, who is this person? Hello?
Hello.
Yẹ kí ló ṣẹlẹ̀? Ẹ má máa feel wípé, ẹ jẹ́ kí n block number yẹn. Ẹ má máa feel wípé ẹ fẹ́ prove ara yín as a good girl, pé good girl ni mí, mo ní ọmọ dáadáa ni mí. The moment ọkùnrin ti fọwọ́ tó ti aláwẹ̀ láti lábò ẹ̀, ó ti mọ̀ pé òun pretend ni. Wọ́n ti ṣerú ẹ̀ rí. Tó bá jẹ́ virgin, it's a different ball game. Bó o kì í ṣe virgin, ó mọ̀ pé ó ti ń dóko, ó dẹ̀ mọ̀ pé ó mọ̀ pé tọkùnrin bá ti àtobìnrin bá ti wọnú hòtẹ́ẹ̀lì lọ, wọ́n yẹ kán dóra wọn. Ìwọ wá dé, wá ń fún ní story, ó sọ pé Bongo Park, ó wá sí Nàìjíríà, ẹ Màmá Fọlá ló kọ́kọ́ lọ sí London. Ṣé ìyẹn náà ń bẹ́ẹ̀ sọ níbi tó ti wà nínú ìnira tí okó ẹ̀ ń lé lọ́wọ́? Ó wá ní tó bá rí ẹdó kó má fi ẹ́ lẹ̀. Ó máa fi ẹ́ lẹ̀ ni, ó máa fi ẹ́ lẹ̀ ni. Dẹ́nẹ́ nìkan béèrè lọ́ọ̀ mi lórí TikTok, ó ní kí làwọn nǹkan tí àyàn obìnrin lè ṣe tí òbò ìyàwó ilé fi máa máa wù yín dó, tí báyìí tó ṣe jẹ́ pé mo ní ijọ́ tí ẹ̀yin ìyàwó ilé bá ti bọ́, tẹ́ bá ti ṣíwọ́ kúrò nínú greediness. Ọ̀pọ̀lọpọ̀ yín wà greedy, ẹ ẹ fẹ́ sọnù, ẹ dẹ̀ fẹ́ rí he. Ní ìlú tá a wà yìí, tí o bá bá even àwọn ọmọ ìlú yìí, àwọn ọmọ ìlú yìí mò ń sọ fún yín, tó bí sílùú yìí àbí tó dàgbà sílùú yìí, tó bá bá wọn jáde, tí obìnrin bá sanwó oúnjẹ, ọkùnrin á sanwó drink. Ọmọ mi ṣe birthday lánàá, girlfriend ẹ̀ tí ó ti lọ book ibi tí wọ́n ti tán jọ jáde lọ, ó ti lọ book ẹ̀ more than, á ti book ẹ̀ for like 3 months sílẹ̀. Nígbà tó ọmọ mi obìnrin dé, ọmọ mi obìnrin ló ń sọ fún mi pé àpé tí n bá rí owó tí girl yẹn lọ ná fún un. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ fẹ́ sọnù, ẹ fẹ́ ríye. Ìgbà tẹ́ bá ní ọkọ sílé, mò ń sọ fún yín wípé Tẹ́ ẹ̀ bá ti add spices sínú sexual life yín, ìwọ̀nba lẹ máa gbádùn okó ọkọ mọ́. Tó bá ti jẹ́ the type tí a fẹ́ ayé jọ lójú, tó take joy or pleasure nínú máa ra aṣọ ẹbí àti gold, tó ò ní wò wípé mo ti ra pátá tuntun, mo ti ra bra tuntun, jẹ́ kí n lọ rent exotic hotel kí èmi àti ọkọ mi tiẹ̀ lọ for the weekend, kó tiẹ̀ fi ṣe surprise fún, bóyá on a Friday night, kó ní, "Darling, mo fẹ́ kájọ débì kan." Ṣáàmù kó ti di àwọn mini bag, kó dẹ̀ drive sínú hotel yẹn, kẹ́ dẹ̀ wọbẹ̀. Tó bá di láàárọ̀, kẹ́ ní bóyá ẹ ṣí champagne àbí ẹ ṣí drink sẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́ pool, ẹ wọ pool, ẹ lọ sí pool. Láàárín pool yẹn gan ló ti ń fọwọ́ gbé lókójó, lòun náà ti ń kọwọ́ bọ̀ ẹ́ nínú òbò. Inú pool lẹ́wà, ẹjọ́ máa swim ni, a máa finger ẹ nínú pool, wọn náà a máa fọwọ́ gbẹjọ́ nínú, máa fọwọ́ mú okó ara yín tí ń le. Different environment, away from your home, your normal house. Ó ti ń fọwọ́, ó ti ń kọwọ́ bọ̀ nínú òbò láàrin òpó, òwò náà ti ń gbé lókójó, ẹ ti wà tipsy. Nígbà tẹ́ bá máa fi wọlé, ó ti ra massage oil, ó ti massage gbogbo ara ẹ̀. Wọ́n ẹ kí n sọ fún mi pé kò sí bó ṣe lè fọwọ́ kàn mí, ara mi ò kí ń jí fún ara ẹ̀, ò lè jí sóko, nítorí pé the same environment náà ti máa fọwọ́ kàn ẹ́ lórí bẹ́ẹ̀dì náà ní ẹ mọ̀jú bedsheet pink and blue lọ. Òun ni okó yẹn ti register sọ́pọlọ ẹ̀, kò jẹ́ kó bù ẹ tiẹ̀ wúdó mọ́. Bọ́ ẹ nílè náwó yẹn, ẹ ti owó yẹn bó ṣe yẹn, ẹ ti máa wò ó pé ẹ ní láti dalẹ̀, ẹ ní láti raṣọ, ẹ wá ẹ. You cannot eat your cake and have it. Tó o bá ti lè náwó okó, kó o náwó débi wípé òbú ẹ máa jẹ́ ògbóǹtarìgì òbò níwájú okó ọkọ ẹ, gbàgbé ẹ. 85% ìyàwó ilé ní òbò ọkọ wọn ní òbò wọn ti sú okó ọkọ wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, 85% ìyàwó ilé, tọkọ bá kàn dé tó wá dùn ẹ, ó fẹ́ make ẹ feel good ni. You cannot be doing the same thing in the same environment kó rò pé tó bá yá kò ní ṣá lára èèyàn. Ẹ mélòó ló ask ọkọ ẹ out? Gbogbo ẹ lẹ máa fẹ́ kọ́kọ́ yín ṣe, gbogbo ẹ lẹ máa fẹ́ kọ́kùnrin ṣe. Ẹ fẹ́ sọnù, greediness. Ẹ lè ná owó kẹ́ gbé ọkọ jáde, kẹ́ gbé ọkọ travel. Ẹ lè ná owó kẹ́ tiẹ̀ sọ pé, "No, mi ò sóúnjẹ ibi tá à ń lọ, I'm taking you out, ibẹ̀ náà máa ti fún wa lóúnjẹ and everything." Ẹ lè wa mọ́tò kẹ́ ná owó kẹ́ lọ dóra yín níbi tẹ́ ẹ ti dóra yín rí, níbi tẹ́ ẹ ti máa dóra yín tẹ́ pé ọkọ obìnrin máa ní time láti lè pariwo síta tó bá ń do lọ́wọ́. Ẹ ní new environment, ẹ máa ra pátá tuntun, ẹ kíní kan tuntun ní the same old house. Ọkọ yín ti wà used to bedsheet blue and green, ó ti wà used to toilet white. Ẹ tiẹ̀ lọ sí toilet alámọ̀. Tẹ́ bá ẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ lówó lọ síbẹ̀, ìgbà míì gan, ẹ wọ pátá tó pín ìdí yín sí méjì, kẹ́ fẹ́ lọ bu rice nínú store. Àsìkò tẹ́ fẹ́ bu rice yẹn, bá ti ró ìró, ẹ kàn ró ìró yẹn loosely, kó wà loose sí orí waist yín. Ẹ ti kó lẹ̀kẹ̀ tó da sídìí, ẹ dẹ̀ ti wọ pátá tó pín ìdí yín sí méjì. Ẹ dẹ̀ pé, "Daddy wa, wá bá wa mú nǹkan lókè." Nǹkan ló mú lókè, ìwọ ti lọ sílẹ̀, ìró ti tú ládẹ́ ẹ̀. Yọ̀dí sínú bí tẹ́tí bu rice kó doyin. Ẹ sá kúrò nínú bedroom nígbà míì, ẹ ṣe nǹkan tó wà crazy, ẹ jẹ́ kí dídú ara yín wà spontaneous. Ẹ má máa plan fún most of the time. Inú ibi tó ti ń gbé rice sí, kúnlẹ̀ sórí gàrí, kó yọ̀dí sẹ́yìn kó dó ẹ lórí gàrí. Kúnlẹ̀ sórí àpò rice, kó yọ̀dí sẹ́yìn kó dó ẹ lórí àpò rice. Ṣe bẹ́ẹ̀ ni pé o fẹ́ mú nǹkan lókè kí ìró jábọ́, kó o nọsẹ̀ sókè báyìí, kó fi sí fún ẹ. Gbogbo ọ̀nà kọ́ ni every time. Inú orí bẹ́ẹ̀dì, ọkọ ti wà used to bedsheet green and red, ó ti mọye bedsheet tó ní nínú ilé, ó ti lè ka pátá ẹ. Ọ̀nà that tí ò bu ẹ òfin ní sú, ó máa sú. Mẹ́wàá tó bá lọ bá lè ń ta àlẹ́ àdó, wọ́n lè rent hotel, wọ́n lè rent hotel kan lọ sí hotel lẹ́nìí, kó jẹ́ ilé àlè náà máa ti do lọ́la, kó jẹ́ kó wà ní bí apalọ̀, ká lè jókòó lé lẹ́sẹ̀, kí kó dẹ̀ ra yọ nǹkan sókè, kó dẹ̀ jókòó lórí oko mọ́lẹ̀, á kàn máa rìn dín mọ́lẹ̀ ní wọn ò ní mọ̀ nǹkan kan. Ẹ wá ní kókó ẹ máa lè falẹ̀, ó ní kó ẹ máa lè falẹ̀. Ọ̀dọ̀ tiyín, ẹ ti ní pọ́ṣọ̀ tẹ́ ń sùn sí lórí bẹ́ẹ̀dì. Tó bá ti wọnú yàrá báyìí, ọkọ bá ti wọnú yàrá, ọkọ ti mọ̀ pé mi ni máa sùn síwájú bẹ́ẹ̀dì o, ìwọ ló máa sùn sẹ́yìn. Ẹ ti láṣọ kan tẹ́ fi ń bora, ẹ ti ní aṣọ night gown ọkọ tẹ ẹ wá, ó máa sú.
Ó máa sú because ẹ kì í fẹ́ náwó sí orí dídó, ẹ kì í fẹ́ take ara yín out. Ẹ máa ń believe pé ọkọ ló lórí aya, ọkọ ló lórí aya lóòótọ́. Ìkà kò lè force ara ẹ̀ kó kú ẹ lè tí ò bá fẹ́ lè sóbù ẹ. Tó o bá ti lè work on okó ọkọ kó lè sóbù ẹ, 85% òbòyàwó lé ò ṣàkókò ọkọ wọn mọ́. That is the truth. 85% òbòyàwó lé kò ṣàkókò ọkọ wọn mọ́, torí pé kò sí nǹkan tó kò a kò sáwo kan láwo ẹ̀pà wọn mọ́. There's nothing new there. The same shape of pátá, the same orí bẹ́ẹ̀dì ni, the same pattern ni, the same room ni, the same bedsheet ni, the same wall ni. Kò sí nǹkan tó níhùn tó fẹ́ ṣàkẹ́ mọ́. O ò pé ọkọ kò ní níbo ló wà, ẹ má wálé, mi ò sílẹ̀, wá bá mi níbẹ̀ báyìí báyìí báyìí. O ti káwọn ọmọ sọ̀rọ̀ sọ́dọ̀ grandma, o ti look after àwọn ọmọ, o ti ti gbogbo lẹ̀kùn ẹ, o ti kó nǹkan tọkọ máa wò ó dẹ̀ tí mọ̀ pé kò lọ bí iṣẹ́ ńjọ́ kejì. Níbo lẹ wà? À nǹkan kan ṣẹlẹ̀, wá bá mi. Bí ó wá bẹ́ẹ̀ báyìí, hotel ní hotel ní. O dẹ̀ ti sanwó ẹ̀ for the weekend, ibẹ̀ lẹ máa wà. Ẹ lọ sauna, ẹ bọ́ta ẹ̀yin méjèèjì nínú wòwò nínú sauna, ẹ wà bẹ́ẹ̀ láàrin ibẹ̀ gan. Bó bá ṣe yọ̀dí, yóò sí kámẹ́rà, bí ẹ ṣe ń rí steam yẹn, ẹ lè yọ̀dí kẹdóra yín bẹ́ẹ̀. Ṣe bí sauna lẹ lọ, ẹ̀yin méjèèjì kẹ̀dẹ̀ ní ọkọ àtìyàwó yín, ìwọ ló sanwó bẹ̀. Ẹ kúrò ń bẹ̀ ni ẹ lọ sí pool, ẹ kúrò ń bẹ̀ wọlé. Òbò tiẹ̀ gan á máa jí pépé, okú ọkọ gan á jí níbi tó sùn sí. Kò sírù yẹn. Ẹ wá rò bóyá ẹ bímọ fúnra yín nínú ilé, ẹ ń ṣe ọkọ láya, daddy wa ti dé, ẹ gbóúnjẹ sórí table. Ẹ rò pé yẹn ló mókòlè? Ẹ rò pé yẹn ló mókòlè? Ìyẹn kọ́ ló mókòlè. Àwọn nǹkan tó wà crazy. Ìwọ tó bá lówó ẹ, ẹ wara yín nínú mọ́tò lọ ibrí bíbáyìí. Àìmọye tó ń dóra wọn nínú mọ́tò tó máa wara wọn lọ síbi kan tí èèyàn kan ò ní rí. Ẹ ṣe nǹkan tó wà crazy, ẹ ṣe nǹkan tó wà crazy. Ẹ sáré jókòó síbi tí ẹ ti ẹ mọ̀, tẹ́ ẹ ti ẹ rò bẹ́ẹ̀ apẹ́ nìkan ní àwọn nǹkan tó lè fi memory pé ọmọ ìyá wèrè gan o, ọmọ ìyá wèrè gan o, ibi tí mo ti sáré doṣá. Ẹ ṣe àwọn okó tó yẹ pé wá sọ fún pé mo sáré fárẹ́ yọ̀dí, sáré yọ̀dí, yá sáré lórí gàrí nínú store, ẹ dóra yín lórí rice nínú store, ẹ dóra yín níbi tó ti fẹ́ mú nǹkan yọ̀dí sẹ́yìn, kó o fọwọ́ mú nǹkan dání lókè, kí lẹ̀kẹ̀ ìdí ẹ máa sọ wọ̀wọ̀ kan fi sí fún ẹ. Every time, orí bed, orí bedsheet blue, bedsheet green, ó ti mọ̀ pé bedsheet mẹ́fà ló ní. Ìjọ́ tó bá tẹ́ white, wàá tẹ́ blue. Ìjọ́ tó bá tẹ́ blue, wàá tẹ́ green. Ìjọ́ tó bá tẹ́ yellow, wàá tẹ́ red. Ó ti mọye bedsheet tó ní, ó ti mọye bedsheet tó ní. Pátá ẹ̀ gan, ó lè kà fún ẹ. Ó mọye pátá tó ní, ó mọ èyí tó jàlájà. Ó ti mọ̀ pé pátá yìí ló máa wọ̀ tó bá ń ṣe menstruation. Ó ti mọ̀, ó ti mọye bra tó ní. Tó bá wẹ̀, ó ti mọ bóbú ẹ ṣe ń rùn, tó rò ní perfume tó dá lórí ìkọ́. Tó bá ti wẹ̀, ó ti mọ bí òbú ẹ ṣe ń rùn. Ìjọ́ tó bá wẹ̀ gan, ó ti mọ irú perfume tó ń lò. Kò sí nǹkan kan tó níhùn nípa ẹ. Báwo ló ṣe fẹ́ jẹ́ kó òbú ẹ wà kó máa níhùn níwájú okó yẹn? Ẹ lè blame àwọn. Mo sọ fún yín, 85% àwọn ìyàwó ilé, òbò wọn ò ṣàkí okó ọkọ wọn mọ́. That is the truth. Kèdè sí nǹkan téèyàn kankan lè ṣe sí. Tẹ́ ẹ bá ti fi pé bóyá ẹ gbọ́n ju nǹkan tí mò ń sọ kò make sense, ẹ máa kópa. Àwọn ọkùnrin á sọ fún yín, ẹ máa kópa. Ò bá wù ẹ́, kó lọ ra underwears, kó máa wọ underwears, kó lọ ra La Senza, kó kúrò lórí La Senza, kó lọ Victoria's Secret, kó kúrò lórí Victoria's Secret, kó lọ ra designer. Alálà alálà. Tó bá ń wọ La Senza ní the same, kó máa wọ La Senza ní the same address, the same orí bed, orí bedsheet blue and green, kò lè ṣàkókò. La Senza yẹn, o kò waste ẹ̀ ni. Ìwọ lọ ra La Senza láwọn bra, àwọn pátá tó ń pín òbò sí méjì, kó wá gbé lọ sí, kó lọ rent ibì kan outside your home, kẹ kọ́kọ́ lọ sí pool, kẹ wà tipsy díẹ̀, kẹ ti tẹra yín bàjẹ́ bàjẹ́ nínú pool, kó ti fọwọ́ gbé okó ẹ̀jọ́ dáadáa nínú pool, kóun náà ti kọwọ́ sáàrin òbò ẹ nínú pool. Ẹ kúkú jọ ẹ kú ń wẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀. Gbà míì ẹ máa sọ, ẹ máa wà lábẹ́ omi.
Wàá ti sáré tẹ ọyàn, wàá ti tẹ níyàwó, wàá ti tẹ ọyàn, wàá ti tẹ dí, wàá ti tẹ òbò, òbò gan á ti máa sẹ́ pẹpẹ, gbogbo omi á ti máa sẹ́ra ara gan, ara ẹ̀ á ti relax nínú omi. Ibi tó bá ti ní pò ń gbé kó máa float báyìí, wàá máa fọwọ́ fi fọwọ́, máa fi style, máa finger nínú omi. Nígbà yìí bá máa fi wọnú ilé gan, okó ọkùnrin ó ti le, ṣe ló máa dàbẹ́ ni pé ò tí kò tí. Nígbà bá máa fi wọnú ilé gan, okó ọkọ ti le, á máa dàbẹ́ ni pé kò tí ì dóòbù ẹ̀rí ni, torí different environment, different atmosphere, a completely a new environment entirely and different feeling, different environment. Imagine tó tí ò rí ẹ nínú swimming trunk rí, tó wá jàjà rí ẹ nínú swimming trunk, tó wá rí lólólóló, tó rí ìdí ẹ kẹtì ẹ kọ́kọ́ kọ́ wọnú, kó ti wẹ̀ big tipsy, tẹ wọnú hòtẹ́ẹ̀ padà bíbi tẹ wà yẹn gan, tí wàá ti fẹ́ gbogbo ìdílẹ̀ fún, ó ti fẹ́ ojú òbò, ó ti rí gbogbo àwọn lines òbò, ọ̀nà tó rò yẹn, tó wọnú hòtẹ́ẹ̀ báyìí, tó fẹ́ sílẹ̀, kó tó bọ́ṣọ lọ́rùn ẹ̀ gan, tipátá tipátá kò ní kó dú ẹ pẹ̀lú ẹ̀. Ẹ wá lóko ẹ ò ní le alẹ́ yìí gangan lẹ́ ń pa okó. Mo ti sọ fún yín, 85% òbò ìyàwó ilé ò lè oko ọkọ wọn mọ́, nítorí wípé greediness dẹ̀ wà lára àwọn nǹkan tó fà á. Ẹ fẹ́ náwó, ẹ fẹ́ tú síta. Mo ti sọ fún yín pé o bá ládé, if you do not have a way of polishing your adé, adé yẹn máa di jágajàga. Lára kádé di jágajàga ni pé òbò ní ṣiṣẹ́ fókó yẹn mọ́, torí kò ní new thing, kò ní nǹkan kan tó ń ṣàkókò. The same old story, the same old story, the same old story. And ṣe rí òbò yìí, pleasure ló wà fún. Ọlọ́run tó da òní pé kéèyàn monetize. If there is anybody tó yẹ kó monetize nǹkan, ìwọ Ọlọ́run, mo sọ fún yín, torí ọkùnrin gan ló yẹ kó monetize okó ẹ̀, torí ẹ̀yin ló máa ń dùn tí wọ́n bá bọ́ síta, ẹ̀yin ló máa ń dùn, torí obìnrin ò lè kùgbìrì bọ́ síta. Nítorí ẹ̀ ló ṣe ń láti tán bá ní o fowó ra ọkọ, fowó rà á, ìwọ ni tiẹ̀ yí ẹ. Tán bá ní ẹ ò ń ṣàkẹ́kẹ́ okó nítorí pé kó má lè lọ, fi dẹ́ ṣàkẹ́kẹ́ ẹ̀, torí pé nígbà tí ó bá dé style, tí okó yẹn bá dé ojú ẹ láti dóòbò ẹ, kó má disappoint. Àbẹ́ ẹ̀ mọ̀ pé okó máa ń dojú tìyàn, okó máa ń yẹ̀yẹ́ òbò, máa ń useless òbò. Nígbà tó bá di àsìkò tó yẹ kó o do, tó gbẹjọgbẹjọ tí ò dìde, ó useless òbò ẹni. Àsìkò tó bá yẹ kó wọlé tí ò lè wọlé, tó fasifasi tó tún yọ̀ ọ́ bọ́, ó useless òbò ẹni. Wàá dẹ̀ discover pé the same okó tó fasi tó yọ̀bọ lẹ́nu òbò, á lọ sóbò míì báyìí, á máa grab òbò yẹn ni. Á fẹ́ yọ nínú òbò yẹn, òbò yẹn á máa grab ẹ̀ padà báyìí ni, á máa grab ẹ̀ padà ni. The same okó tí wọ́n fọwọ́ fasi tó ń yọ̀bọ̀ á wà lójú òbò mi, á dẹ̀ máa ṣe wọ̀nwọ̀n báyìí, á mú wá, mú wá, mú wá ni. Nítorí wípé ẹ kì í ṣàpọ́nlé ẹ̀, ẹ kì í ṣàpọ́nlé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé ti máa ń relax jọ, ẹ máa ń wà carried away wípé ẹ ti di Mrs, ẹ ti wà nínú ilé. Àwọn nǹkan tó ń ṣe níta tó fi jẹ́ kí inú oko máa yọ sí ẹ, tó fi fìpín ọkọ ẹ mọ̀ bòdó, kí ni àwọn nǹkan tó change nígbà tó wọlé? Àwọn nǹkan tó entice oko tó ń ṣe tó wá lọ stop, tó di believe pé ìyálé ilé ni mí sìn yìí o, àmọ́ ti wọlé, ọwọ́ mi ti tẹ̀kú idà. Àwọn kinní tó stop tó jẹ́ kí oko yọnu sí ẹ tó stop yẹn, tó o bá padà lọ gbé, bó jẹ́ pé bóyá o máa hang ẹsẹ̀ dókó tẹ́lẹ̀ ni tó fi wá fi pé mo ti dàgbà, mi lè hang ẹsẹ̀ mọ́. Bó o bá ti dàgbà, òbú ẹ̀gán á dàgbà lẹ́nu oko ni, wàláì. Tó o bá ti dàgbà, òbú ẹ máa dàgbà lẹ́nu oko ni. Àwọn tó ń ṣe níta tó mú oko yọnu sí ẹ, tó fi ń do, tó dẹ̀ fi tí òbú oko yẹn fi ń rìnrìn ìrìn àjò lórí òbú ẹ bọ̀, tó wá stop, tó torí pé ó ti di Mrs inú ilé, wàá máa jẹ́ Mrs lórí òbú ẹnìkan ni. Wàá máa jẹ́ Mrs lórí òbú ẹ, wàá máa dá òbú ẹ ṣe. And you need to learn how to ẹ máa give out kẹ́ ẹ lè rí e. Ẹ máa give out, ẹ máa fi owó ra.
Okó ọkọ yẹn fowó rà dó, nítorí wípé after some time, iyì tó wà láàrin okó àti sensitivity tó wà láàrin okó ọkọ àti ìyàwó tọ́jọ́ ń sùn 24/7, sensitivity yẹn ò ju ọdún kan àbọ̀, ọdún kan àbọ̀ lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Sensitivity àti anxiety tó wà ń bẹ̀, àfi tó bá mọ̀ manage, tó ń add spices, tó ń fún ọkọ ní breathing space, tó ń choke ẹ̀, tó ń aláwẹ̀ láti lọ for some time kẹ́ miss ara yín, tí wọn náà ń lọ for some time tẹ́ miss ara yín, tẹ́ ń ṣe new things, tó ń add spices. Bóyá èní ẹ lọ dóra yín níbi tó tiẹ̀ wà away from your home, ọ̀la ìgbéra yín jáde, tí wọn náà ń ṣàkẹ́kẹ́, tó ń pọn lé bí ìgbà tá a bá ní pé òdó kó rí bọ́. Tó bá ti wà nídúró pé wò ó, mo ti wọlé, kò sẹ́ni tó ń bá mi du okó yìí, Ọlọ́run ẹ wà láìtàláì, okó yẹn a máa rí òbò ẹ̀ sá ni. Adébísí Adékọ̀yà, you can live. I'm telling you. I'm telling you. Ẹ lọ change orientation yín. Yí pé mo ti marry and Mrs. So mo ti jẹ́ ìyálé ilé. Kò sí rule tó sọ wípé because you are Mrs., anytime tó bá ní ìdókòókò láti dìde. Irọ́ ni. There's no rule tó sọ bẹ́ẹ̀. O dẹ̀ lè fọ́, o lè fipá lè kó tí o lè. Ìyálé ilé ni ẹ́, o jẹ́ ìyálé ilé lórí oko. Tó o bá ti tú oko ṣe bó ṣe yẹ kó o tún ṣe, jẹ́ Mrs. Bó o jẹ́ mi, okó kọ́ ló jẹ́ Mrs. lé lórí, Mrs. orúkọ ọkọ ẹ ló ń jẹ́. So kò dẹ̀ sí rule tó sọ wípé tí o bá no time tó fẹ́ dó okó, tí o dẹ̀ tọ́jú okó pé kókó dìde kí òbò ẹ lé okó, kò sí rule tó sọ bẹ́ẹ̀. So lọ change orientation wípé ẹ ọkọ mi ní o kò dẹ̀ dó mi láàrin oṣù 6, kò dó mi láàrin ọdún kan, kò dó. Ọkọ ẹni lè má dó ẹ láàrin ọdún kan tó o bá ti ṣe ẹ̀tọ́ tó yẹ kó o ṣe lórí okó kí okó lè yọ́nú sí ẹ. Kò sọ́kùnrin tó máa róbò tí ò ní fẹ́ dóbò bọ̀. Nígbà míì, nígbà tí ẹ bá ṣe nǹkan tó máa mú okó yọ́nú sí òbò yín, kò ní lè dóyín. Àbẹ tí èèyàn kì í fipá lè kó tí ò lè. Gbogbo ọkùnrin ló láìkò bò. Kí ló dé tí ò bo ẹ? Kí ló dé tí òbò ẹ ò ṣe lé okó? Go and think of what to do láti mú okó ọkọ ẹ máa yọ́nú sí ẹ. Lọ ṣàwọn nǹkan tó máa mú inú ẹ tó máa yọ́nú sí ẹ. Do new things. Invest lórí ẹ. Ó worth láti invest lórí ẹ tó bá fẹ́ rí ìdùnnú ẹ. Ó worth láti invest lórí okó tó fẹ́ dó. Má wò pé àpàní ẹ, má jẹ́ kéèyàn kan sọ pé tó bá lòun fi owó ra okó dó, ó worth ẹ̀, torí tó o bá ṣe nǹkan tó máa jẹ́ kí inú ẹ yọ sí ẹ, wọ́n á pa òbò ẹ tì. Before you know it, wàá bẹ̀rẹ̀ sí ní máa wókó àlè. Greediness òun ló lé ọ̀pọ̀lọpọ̀ okó sáfóbò yín. Àìmá lè náwó, àwọn mentality òfò, ọkọ ló lórí aya, ọkọ ló yẹ kó náwó, ló ṣe kinní kan. How many times ló ti fọ́kọ ẹ ní surprise? How many times ló ti gbé away from home láti lọ sọ pé a jẹun nílé lálẹ́ yìí o, a máa jẹun lọ jẹun níta ni weekend yìí, à ló ń lé o, kí àwọn ọmọ lọ sọ́dọ̀ grandma, kẹ́ dóra yín bí ẹni máa kú, ó bá máa lògùn kó lògùn, kẹ́ dóra yín gidi, torí ẹ máa wà exposed to so many things. Ẹ máa wà exposed. Is it when you are struggling for upkeep? Kẹ́mi Ayọ̀dèjì, I am not forcing you. Má fọkọ mi kíní kan, ìkan ló máa fọwọ́ mú. Máa struggle fún school ọmọ and everything. Kò nídìí kí wọ́n dó ẹ. Kí lẹ máa ń sunkún fún tọkọ yín ò bá dó yín? Kí lẹ máa ń sunkún fún? Gbájúmọ́ nǹkan tó wù ẹ́, ó ti di Mrs. Ó ti di Mrs now. Gbájúmọ́ ọ̀rọ̀ lé kó máa ṣe. Mo ti sọ fún yín pé tó bá ti tó state ẹ enjoy sex láàrin ara yín mọ́, marriage yẹn ò worth staying. But tó bá ti di pé ẹ̀ ń sunkún pé à kò dómi o, kò dómi o, kò dómi o, kò dómi o, kí ni wọ́n gan ṣe tí wọ́n fi dó ẹ? Ọ̀nà wo ló gbà láti wẹ́yọ̀nú oko? That is what I'm telling you. Àwọn ọkùnrin tí wọ́n ò dó yín, ó wù wọ́n láti dó yín, ó ṣe ẹ̀mí wọn ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún wọn. Nígbà tí òbò yín ò bá lé oko wọn, ṣé wọ́n máa force ara wọn dó yín ni?
Tó jẹ́ wípé wọ́n máa fúnra wọn máa fi ọwọ́ fa okó sí ni, kò ní wọlé. Tó bá ti yọ̀bọ báyìí, ó yọ̀bọ ní the same okó tó ń fọwọ́ fa sí. Wọ́n á dẹ̀ lọ síbòmí, á dẹ̀ máa grab ẹ̀. Why, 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 why? Because ẹ ní nǹkan tó new sí, ẹ ní nǹkan tó new tẹ́ ń ṣe ni. Wàláì, kò sí nǹkan kan tó ṣe àwọn ọkọ yín. 85% òbò ìyàwó ilé ò lé ọkọ wọn, òbò wọn ò lé okó ọkọ wọn mọ́. 85% òbò Ọlọ́run kò lé okó ọkọ wọn mọ́. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí ọkùnrin bá sì wà ń bẹ ẹ tó ò ṣe gbogbo àwọn nǹkan tí mo ṣe yìí, tọkùnrin sì wà ń bẹ ẹ tó wá ń dó ẹ, òbò ẹlòmíì ló gbé sórí fi dó ẹ. Tí ò bá sí nǹkan lọ́pọlọ ẹ, tí ò ní nǹkan kan ní archive, okó ẹ ò lè lè mọ́bò ẹ, àfi tó bá ṣe àkẹ́ẹ̀kẹ́ okó bí mo ṣe sọ fún ẹ yìí. Okó ẹ ò lè lè mú ẹ. Tó bá sì wà ń bẹ ẹ, ó fẹ́ kó feel good ni. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àfọkùnrin tó bá ti dàgbà, tó ti ná gbàrà náà gbòòrò, tó ti di ẹran kí la àjẹrí, bóyá tó ti ní problem, bọ́ ọkùnrin tó sì wà agile, tó sì ní ẹran lára, tó dẹ̀ ní owó lọ́wọ́, gbàgbé ẹ̀. Tí o bá ti ṣàkẹ́ẹ̀kẹ́ okó, nígbà tó bá yẹ kí okó daṣọ àṣírí bò ẹ́, á tú ẹ sí wòwò, á tú òbò ẹ sí wòwò. Tó o bá ti respect ẹ, òun náà máa disrespect ẹ at the point of your need. Tó o bá ti respect okó, okó yẹn máa disrespect ẹ at the point of your need. Then nǹkan míì tí mo tún fẹ́ sọ, èèyàn tí ọ̀rọ̀ yìí bá wí, ó wà lórí platform yìí bí mo ṣe ń sọ yìí. Mo dẹ̀ sọ fún pé mo máa address ọ̀rọ̀ yìí ní orí platform yìí. Tí ọkùnrin bá fẹ́ fẹ́ àsìyàwó kejì, tó dẹ̀ ti fẹ́ fẹ́ ẹ, nígbà míì òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Ọkùnrin tó fẹ́ fẹ́ ìyàwó kejì ló mọ bí ilé òun ṣe rí, ló dẹ̀ mọrú ìyàwó tóun ní. So nígbà míì wọ́n máa sọ fún ẹ pé keep ẹ, má ì tí bring ara ẹ out. Wàá dẹ̀ mọ̀ pé irú ọkùnrin yìí, ó ń ṣe ẹ̀tọ́ fún ìyàwó ilé ẹ̀, ó ń ṣe ẹ̀tọ́ fún àwọn ọmọ ẹ̀, ó ń ṣe ẹ̀tọ́ fún wọn náà, ó fẹ́ fẹ́ ẹ lóòótọ́. Bẹ́ẹ̀ bó bá ṣe ní keep ẹbí tó bá fi ẹsẹ̀ sí, fi ẹsẹ̀ síbẹ̀, ó lè ní reason ẹ̀. Irú ọkùnrin báyìí tó ti fi ẹ̀wọ̀n àwọn family tiẹ̀, ṣùgbọ́n tí ò tí ì jẹ́ kí ìyàwó mọ̀, ó lè jẹ́ pé ó fẹ́ jẹ́ kó lóyún ná, ó lè jẹ́ pé ó fẹ́ kó wà settled ná kó tó di pé ó make it open. But ọ̀pọ̀lọpọ̀ yín, lady yìí, èèyàn mi gangan ni. Ó sọ fún mi pé relationship òun ti ń ní problem. Mo dẹ̀ sọ fún ní voice note pé mi ò wà surprise pé ó ní problem, because nígbà tí òun date èèyàn tó wá gbé picture ẹ̀ síta pé kán bẹ́ẹ̀ size ọkùnrin yìí up o, torí kó tó lè bá lọ kíní kan, ìwọ mọ̀ bóyá irú ọkùnrin yẹn, bóyá ó ní àwọn nǹkan tó ń keep tí ò tí ì fẹ́ jẹ́ kí ìwọ mọ̀, tó dẹ̀ pé bó ṣe gbé síta yẹn, ẹni tí ò yẹ kó mọ̀ nípa relationship yìí ó ti mọ̀ nípa relationship yìí. Nígbà míì tí ọkùnrin bá ti sọ fún ẹ pé fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, tó dẹ̀ jẹ́ wípé ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ẹ̀, ó dẹ̀ ti promise ẹ pé òun máa fẹ́ ẹ, àwọn tó wà important nínú life ẹ̀, bí àwọn òbí ẹ̀, bí àwọn èèyàn ẹ̀ kọ̀ọ̀kan, ó ti jẹ́ kó meet wọn, ó wá ń sọ fún ẹ pé má ì tí ì loud ẹ̀, ṣì ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Torí nígbà míì tó o bá ní sùúrù, tí àwọn tí ò yẹ kó gbọ́ initially tó bá lọ gbọ́, wọ́n lè ba nǹkan jẹ́ kí fífẹ́ yẹn má tún wá lọ possible mọ́. Wọ́n lè ba nǹkan jẹ́ kí fífẹ́ yẹn kó má lọ possible mọ́. So nígbà míì tọkùnrin bá fẹ́ fẹ́ yàwó méjì méjì, àbí tó bá ní as girlfriend tó ní wá má loud ẹ o, gbogbo nǹkan tó bá fẹ́ tó dẹ̀ ń ṣe fún ẹ, tí kò ń ṣe ọkùnrin tí ò ṣe nǹkan fún ẹ tó ń gbà lọ́wọ́ ẹ tó dẹ̀ ní kó má loud ẹ, gbogbo nǹkan tó fẹ́ tó ń ṣe fún ẹ, tó jẹ́ kó meet àwọn family ẹ, tó dẹ̀ pé side ìyàwó ẹ nìkan ló ń hide ẹ fún, try láti respect wish ẹ, try láti gbọ́rọ̀ sí lẹ́nu, because otherwise ìwọ ló máa lose. Tó bá lọ loud ẹ nígbà tí ò yẹ kó loud ẹ, tí ọ̀ka lọ fó spiritually, wọ́n lè attack relationship yẹn gan kó má dúró. Ẹlòmíì tí ò yẹ kó mọ̀ tó lọ mọ̀, bóyá ńgbà tó ò tí ì lóyún, àbí ńgbà tí ẹsẹ̀ ò tí ì dúró dáadáa, àbí ńgbà tí ò tí ì ní reason pé òkè ibi tó dẹ̀ dé yìí o, kò sí nǹkan tó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi mọ́, tó lọ loud ẹ̀, o lè lọ fúnra rẹ̀ bà relationship yẹn jẹ́. Ẹni tí ọ̀rọ̀ yẹn concern wà lórí bí mo rò pé ó ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. So ẹ̀yin obìnrin, òbò abẹ́ wa pleasure ló wà fún, kì í ṣe láti tà. Ó wà fún ká fi gbádùn ara wa ni. Tó bá dẹ̀ ti mọ̀ wípé má dẹ̀ máa tanra ẹ̀ pé ó dìgbà tó kó bá wọnú òbò kan tó di pé adóra wa. Tó.
Tóbìnrin ọkùnrin bá ti rí ìhòòhò ẹ, tó ti fìkà bọ̀ òbò ẹ, tó ti fẹnu lá òbò ẹ, tó ti mu ọmú ẹ, ti dóra yín, má tanra ẹ. Èyí ni mo mú wá fún yín. Mo ní àwọn testimonies lórí máa gẹṣin lọ tí mo máa play lọ́la. Mo dẹ̀ máa gbé àwọn tó ti wà pọ̀ together pé kí wọ́n wá bá wa sọ̀rọ̀ lọ́la, àwọn experience wọn so far. Then mo máa create, máa fix date tá máa ṣe mí. Shabarikolo.com. Ẹ jẹ́ kí n play voice note kan fún yín lórí Shabarikolo àti lórí ọ̀rọ̀ tí mo sọ lálẹ́, kẹ́ mọ̀ pé àwọn obìnrin kan wà tí ìwọ bá ti sọ pé ò lè náwó dóko, àwọn kan wà tí wọ́n fẹ́ náwó dóko. Ọlọ́run tí mo ẹ máa gbọ́, ẹ gbọ́ voice note yẹn sìn, kẹ́ jẹ́ ká fi yẹn kásẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ n play ẹ̀ ká fi kásẹ̀ ńlẹ̀.
Àǹtí Yínká, Àǹtí Yínká, Àǹtí Yínká alálùbáríkà, Àǹtí Yínká tó máa jèrè ọmọ, tó máa jèrè ọkọ, tẹ máa tún jèrè ara yín. Àǹtí Yínká, I love you so much. Ẹ wo, tẹ bá mọ impact tẹ ti ní nínú life mi, Ọlọ́run nìkan ló lè san yín lẹ́san. I wish I would just meet you one day and I would give you a deep hug.
Ẹ̀yin ìyàwó ilé, ẹ máa gbọ́ o.
Àti 2018 ni mo ti ń tẹ̀lé yín bọ̀. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́ message mi, ẹ fi kọ́ àwọn obìnrin lọ́gbọ́n. I've learnt a lot. Nǹkan tí mi ò mọ̀ kí n tó marry, ọ̀dọ̀ yín, most of it. Kí làwọn òbí wa ń kọ́ wa? Má jẹ́ kán fọwọ́ kàn ẹ́ o, má sún mọ́kùnrin o, má even gan à ń lọ ilé ọkọ wọn orientate wa, tó fi di pé èèyàn lọ ń ṣìfẹ́, èèyàn lọ ń gbègbèkúgbè. Àǹtí Yínká, tó wá jẹ́ pé irú yín yìí ti wà láyé ìgbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ ń lọ fọ́kọ ni, èèyàn ní marry wrongly. But àwọn òbí wa, wọ́n níṣẹ́, parents níṣẹ́ láti ṣe o. But ibi tí mò ń lọ lọ́sàn-án yìí kọ́ nìyẹn. Ṣé rí, ẹ máa ń sọ̀rọ̀ kan pé ẹ̀yin lẹ fún mi courage, ẹ̀yin lẹ fún mi ní ọ̀rọ̀ yín ìgbà tí mo wà Nàìjíríà, ọ̀rọ̀ yín pẹ̀lú nǹkan tó fún mi ní encouragement. Ẹ tẹ̀ tí màá sọ deep báyìí tí mo fi fi bàbá ọmọ mi lẹ̀. Ṣe fi máa ń sọ̀rọ̀ pé àwọn ọkùnrin tó bá ti fẹ́ ba ayé èèyàn jẹ́, kíyàn sá fún wọn, kíyàn rìn jìnnà fún wọn. Ṣé rí, obìnrin, àwọn obìnrin, a máa ń fìyà jẹra wa lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a lẹ̀ kì í mọ̀ pé a máa ń fìyà jẹra wa. A máa máa ní pé ibo la fẹ́ lọ, ibo la fẹ́ lọ, ibo la fẹ́ lọ. Ṣé rí, ìgbà tí máa kúrò lọ́dọ̀ bàbá ọmọ mi, kò sówó lọ́wọ́ mi, nǹkan dàrú, mi ì dẹ̀ mọ ibi tí mò ń lọ, but mo mọ̀ pé mo láti kúrò. Kí ni mo kúrò fún? Ẹsẹ̀kẹsẹ̀ tí mo kúrò lọ́dọ̀ ọkọ mi ní ọ̀nà mi là, ọ̀nà Amẹ́ríkà ló là. Kò ṣe ọkùnrin ló gbé mi wá sí Amẹ́ríkà o. Kò ń ṣe ọkùnrin débi wọ́n máa ní à ó fẹ́ ṣèranù ló ṣe kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀, ọkùnrin tó lọ bá ló mú lọ sí Amẹ́ríkà. Ọ̀nà mi là. Ọkùnrin yìí míì tíyàn bá wà pẹ̀lú ẹ̀, ògo yín, star yín kò papọ̀, ìkan máa máa dí kan lọ́wọ́. Mi ì mọ̀ nǹkan tí mo ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe lè ṣiṣẹ́ láyé yín pé ẹ ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Àwọn tó bá mọ̀ mí, wọ́n máa ní pé à kò ń ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́, mi kì í ṣọ̀lẹ, ṣùgbọ́n kò hàn. Ẹni tí mo bá dòwò pọ̀, ẹni tí mo bá rìnrìn àjò láàárọ̀ kùtùkùtù, kò jẹ́ kó hàn, mo kàn ń ṣe ni. Bipolar, mental illness, they are real. Mo ti fẹ́ wọ depression kí n tó kúrò, orí mi ti fẹ́ yí kí n tó kúrò. Ìsìn làwọn àbúrò mi, làwọn ẹbí mi ṣẹ̀ṣẹ̀ appreciate mi pé so ẹ fine báyìí, so àwọ̀ yín lè jáde báyìí, ẹ dẹ̀ ṣiṣẹ́. Àrò pé iṣẹ́ tẹ̀ ń ṣe ló ń jẹ́ káwọ̀ yín máa ṣá kó máa ṣí àṣé ìyà. So nǹkan tẹ̀ ń pa mọ́ra lélẹ́yìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kóbìnrin kankan ọ̀rọ̀ lẹ́tí sọ o, mo ṣẹ̀ tún gbọ́ mi kì í in most cases sórí iṣẹ́ l'Amẹ́ríkà, mi kì í wà lórí live show yín, but kò sí show yín ẹyọ kan ṣoṣo báyìí tí mi kì í gbọ́. Tí n bá ti ní opportunity báyìí, máa padà, máa lọ gbọ́. Ìgbà míì dẹ̀ rí, mo máa wà fortunate, I will be on your live chat. But Obìnrin kankan ò gbọdọ̀ gbà kọ́kùnrin pa òun o, ọwọ́ wọn ló wá kù sí. Ẹ kò síbi tí mo fẹ́ lọ, kò síṣẹ́. That is not an excuse. Ìwọ fúnra ẹ gan tó bá fẹ́ rí ògo lò láyé, òun láti kúrò lọ́dọ̀ ọkùnrin. Tó bá ti wò ó, tó ti jókòó, tó ti wò ó pé ṣé ibi tó yẹ kí n wà lélẹ̀, ṣé bí mo ṣe ń kúrò, ṣé bó ṣe yẹ kí n ṣe kúrò ni mo ṣe ń kúrò?
Ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ o.
Tó bá ti yẹra ẹ̀ wò, tó ti rí pé kò ṣe bó ṣe ń kúrò nìyẹn, pack ẹrù ẹ.
Àìtí débẹ̀.
Mo wá kúrò Nàìjíríà tán, bàbá ọmọ mi ó wá ń play victim. Kò sówó lọ́wọ́ òun náà ṣe fòun lẹ̀, kò síṣẹ́ lọ́wọ́ òun náà ṣe fòun lẹ̀, ẹni tí ò fẹ́ ṣiṣẹ́. Ẹ kíní kan kíní kan náà ṣe fòun lẹ̀, ó wá ń play victim. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ pé kí ọ̀rọ̀ ire kórè wọn, kórè wọn, kórè wọn, kó kó ọmọ ẹ̀. Ìgbà tí mo fẹ́ kó àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, ìṣe ló ká gidi borí, kò lówó lọ́wọ́ o, kò ṣiṣẹ́, kò lówó lọ́wọ́ o. Ó máa máa pe àìsàn sára ẹ̀ láà máa fi ẹnu pe àìsàn. Àìsàn yẹn ti wá dé fúlì báyìí, kò tó. Mo wá bí pé èmi ò ní pé mi ò fẹ́ ẹ, mi ì tiẹ̀ sọ fún náà, bó mo mọ̀ lọ́kàn mi pé mi ò fẹ́ ẹ mọ́.
Ilé mo fẹ́ kẹ́ gbọ́.
Àǹtí Yínká, mi ìfẹ́ kí fídíò yẹn, kí voice note yẹn kó gùn jù ni mo ṣe short ẹ̀. Ẹ wá máa ń sọ fún wa, a máa ń ní àwọn obìnrin àdá omi ra, à come, à ṣe kinní kan, à ṣe àgbádùn sex. Ìyẹn onígbádùn sex o.
Thank you, Adétóyè.
Tí wọn bá wà nínú abusive marriage, kò ṣọkùnrin tó bá gbọ́wọ́ sókè nìkan na obìnrin ló abuse obìnrin o. Emotional torture èmi go through kémi tó kúrò. Tó bá ń dó mi bíi pé wọ́n ń dógi ni. Kí ni mo fi bàbá ọkọ mi, bàbá ọmọ mi lẹ̀ fún? Libido mi bẹ̀rẹ̀ sí high. Kí ni mo fẹ́ ṣe? Mo tún dá Amẹ́ríkà, mo pè sórí show yín lọ́jọ́ kan tẹ́lẹ̀ máa bá mi wá ọkùnrin, ṣùgbọ́n ìgbà tí ẹ̀ dá mi lóhùn, tí ó dẹ̀ jẹ́ pé mo máa sùn lóru, urge sex ló máa jí mi látojú oorun. Mo fúnra mi rápálá lọ sí Ṣàbàríkòlò. Mo dẹ̀ dé Ṣàbàríkòlò, mo ní tèmi ṣe o.
Ẹ̀yin tẹ́ bá lẹ́yìn òríyàn lórí Ṣàbàríkòlò.
Àwọn ọkùnrin alárùbáríkà wọ́n kún Ṣàbàríkòlò, mi ní parọ́ fún yín o. Mo kọ́kọ́ meet kan, ibi tọ́nà ẹ̀ wà ó jìnnà gan sí mi. Ọjọ́ tá a máa kọ́kọ́ ríra, ó really ṣe dáadáa pẹ̀lú mi, ó dó mi dáadáa, mi ní parọ́ fún yín, ṣùgbọ́n ọ̀nà ẹ̀ jìn. Mo bá tún bára mi sọ pé nǹkan tí mò ń wá kọ́ lélẹ̀, onídídó ẹ̀kan in 3 months kọ́ ni mo wá. Mo fẹ́yàn tó máa máa dó mi dáadáa. Luckily for me again, tí mo ṣáà wà lórí Ṣàbàríkòlò ń bẹ̀, mi tẹ̀ wúlà mi wá ta sí wọ́n pẹ́ bá mi wọ́kùnrin. Mo lọ fúnra mi ń search lórí Ṣàbàríkòlò ni. Màá ti débẹ̀, mo bá ti rí pé new person join, màá ya browse, màá ya chat wọn up, a máa sọ̀rọ̀. Tí n bá rí pé lè, màá tún sún títí mo fi wá rí bọ̀bọ̀ tó wà 2 hours drive away to my place. Àǹtí Yínká, ẹni tó bá dóko bàbá yàn kan ló máa ní oko bàbá tòun ló tóbi jù. Ṣé àkọ́kọ́ yẹn mo kọ́kọ́ dó tí mo ní ó ń dóyàn, irọ́ ni o. Ìkejì tí mo wá mú lórí Ṣàbàríkòlò, àǹtí Yínká, àǹtí Yínká, àǹtí Yínká, pa wọ́n lélẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ tó tún dúró tó gbẹ̀kọ́ lọ́wọ́ Yínká TNT, gbogbo lecture yín, èmi náà wá ń fi gbogbo ẹ̀ in place. Bó àwa jọ ń gbádùn ara wa. Ó wá ní pé ah ah, ṣóbìnrin máa ń dùn tó yìí? Tá bá ti ríra báyìí, màá ti kẹ́, màá ti gẹ̀ ẹ́, mi ìbéèrè owó lọ́wọ́ ẹ̀. Tílé oge tó gé jẹ, ó lè má ì tí pọ̀ rẹpẹtẹ o, ṣùgbọ́n màá ti dáná dání. Kí ló fẹ́ jẹ, ọkọ mi? Ó máa sọ nǹkan tó fẹ́. Ìgbà míì gangan tí ò béèrè, màá ti sè é fún un. Tó bá jẹun tán báyìí.
Thank you, Adédèjì.
Àǹtí Yínká.
Ta ni? Ẹ jẹ́ kí n gbọ́ kínní now. Why? Oh my God. Sorry. Láì pé kínní yẹn.
Ringing tone ó ṣe àwa jèrè ọmọ ẹ. Ìyàwó ilé oge tó gé jẹ, ó lè má ì tí pọ̀ rẹpẹtẹ o, ṣùgbọ́n màá ti dáná dání. Kí ló fẹ́ jẹ, ọkọ mi? Ó máa sọ nǹkan tó fẹ́. Ìgbà míì gangan tí ò béèrè, màá ti sè é fún un. Tó bá jẹun tán báyìí, àǹtí Yínká, ó máa tún wá ra ọtí dání.
Á wá rọ mí lọ́tí, ó lè dó mi for 2 hours. Bó bá ṣe ń dó mi, àǹtí Yínká, tí n bá ń fún láwọn ringing tone, ó ṣe àwa jèrè ọmọ ẹ̀, ìyàwó ò ní. Ó ní nǹkan tó tún yà wọ́n lẹ́nu pé mo tún gbàdúrà fún ìyàwó òun. Orí iṣẹ́ yín mo ti gbọ́ pé àwọn ìyàwó ẹni tá a bá ń dún, ká máa gbàdúrà fún wọn. Tílé bá dàrú, wọn ò ní ráyè tiwa o. Ó ní ìwọ tún gbàdúrà fún ìyàwó. Mo ní kí ló tí mi ní gbàdúrà fún ìyàwó ẹ̀? Ṣé mo fẹ́ kó tètè fi mí lẹ̀ ni? À má gbàdúrà fún ìyàwó ẹ̀, ilé ò ní dàrú, ọ̀nà ò ní dàrú. Ó ṣe bá mi ṣe dáadáa, ó yá fọwọ́ sí i. Tó bá jẹ́ pé ẹnu eléyìí, ẹni kí ló lè kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀? Ó níyàwó òun kì í gbà kóun suck òun. Mo ní kí ni sucking yẹn gangan ní hobby mi. Má tún á fi ẹnu la, á tún fọwọ́ sí i, á fẹnu máa lá òbò mi, á tún fi ọwọ́ support ẹ̀. Àǹtí Yínká, kíní yẹn fẹ́ yí orí ni, ó fẹ́ yí orí. Ẹni yìí ló wá kọ́ mi pé wò ó, ó máa ó ní òkì ń kàn, ó máa kí ló máa ń rò. Àwọn obìnrin tá a bá ti fẹ́ lọ dóko, mo fẹ́ sanwó school, mo fẹ́ sanwó iná, mo fẹ́ sanwó omi, mo fẹ́ sanwó ọmọ mi ò tí ì jẹun, a fẹ́ lọ kinní kan, ẹ gbé kúrò, ẹ má tiẹ̀ rò ó. If you really want to have your fun, tó dẹ̀ fẹ́ come, tó dẹ̀ fẹ́ gbádùn ara ẹ̀, gbé gbogbo nǹkan ẹni tó fẹ́ dó yẹn, nǹkan tó dáa jù nípa ẹ̀, tó bá jẹ́ pé orí ẹ̀ lórí torí ẹ̀ tó láì orí ẹ̀ yẹn, orí ẹ̀ yẹn ni kó máa wò. Nǹkan tó dáa nípa ẹni tó fẹ́ dó ẹ̀ yẹn, má ro inú tó mú ẹ bí lánàá, nǹkan tó ṣe fún ẹ tó dùn mọ́ ẹnu ni kó máa rò. Sex tó fẹ́ níyẹn, okó tó fẹ́ dó yẹn ni kó máa rò lọ́wọ́lọ́wọ́ yẹn, má ro nǹkan míì tó ṣe fún mi báyìí. Mo ń come ní Nàìjíríà, mi come ju ẹ̀kan lọ per sex. Nínú eléyìí, multiple come. Mo kàn wá máa da yayayayaya ni tí wọ́n ní irú okó yìí ni máa dó jọ ṣèlérí pé ò ní fi mí lẹ̀ jọ òde jọ. Àǹtí Yínká, tẹ bá fẹ́ ringing tone, máa fún yín, ṣùgbọ́n àwọn eléyìí bad. Àǹtí Yínká, ó wá dàbí ẹni fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa kí lèmi àìdá òun náà máa èyí tó láwọn ọkùnrin ò kì í sọ̀rọ̀, eléyìí á máa kùn. Ẹmọ tó rò Jẹ̀bú bá fẹ́ jáde, á máa kùn, á máa kùn. Ah, ah, baby, baby, ah, I love it, I'm enjoying it. Ah, ó máa kùn gidi, á máa kùn, tínú mi á máa dùn pé èmi náà ń ṣe. Ah, òun ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n mọ̀ pé o ní skill sungbalaja level, sungbalaja style ni mò ń ṣe Nàìjíríà. Kí ló ń jẹ́ style? Style wèrè wo tínú ò dùn? Ṣùgbọ́n sìn ó ní ìwọ gan ní skill, ìwọ gan bad girl. Ìsìn tó yẹ pé bóyá bíi once in a month la máa ríra tẹ́lẹ̀, ìsìn àti Yínká, ó fẹ́ máa dó mi lójoojúmọ́. Ó máa drive wá sọ́dọ̀ mi lẹ́yìn ibi iṣẹ́, 2 hours wá, 2 hours padà. Ó fẹ́ máa dó mi lójoojúmọ́. Mo ní àbọ̀bọ̀ jọ, torí Ọlọ́run, jẹ́ ká fi sùúrù. Ah, ó lélẹ́yìí òun máa, àǹtí Yínká.
Ọmọ 48 years ni ẹni yẹn.
Now, mi ní play tó bá ẹ̀yin obìnrin níwé tó ní kí má tiẹ̀ bá yín sọ̀rọ̀ mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbọ́ pé àwọn wà nílé. Mo máa ṣe alábàárò yẹn bíi agẹṣin Operation Magẹṣin lọ máa ṣe bọ̀, mi tí sọ date, but mo ṣe máa ṣe show lọ́la tọ́túnla. Ó láwọn voice note kan mo fẹ́ mú testimonies àwọn tó ti wà pọ̀ kẹ́ wá gbọ́. But ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó bò pleasure ló wà fún. Ẹ try láti ẹ gbọ́ nǹkan tó sọ, òun máa ṣe bẹ̀, òun máa ṣe kinní kan. Gbogbo àwọn owó tẹ́ ẹ bá ná gan, ẹ ná fẹ́lòmíì tẹ́ ẹ mọ̀ rí. Kí ọkùnrin tó lè do ẹ, kó o tó gbádùn ẹ, kó máa ṣàdúrà fún iṣẹ́ ló ṣe. Tí wọn náà bá wá ná, tó bá sọnù, kó lè rí e, kò sí nǹkan tó bá dì bẹ́ẹ̀. Òbò pleasure ló wà fún, kò ń ṣe fún owó. So ẹ jẹ́ ká invest lórí ẹ̀, pàápàá ẹ̀yin ìyàwó ilé, 85% yín, òbò yín ò lè kó ọkọ mọ́. Èyí ni mo mú wá fún yín. Ṣàbàríkòlò tẹ́ ní ẹ̀ríyàn bẹ́ẹ̀, òun lẹ gbọ́ pé ṣàbàríkòlò ló ti ríyàn. So ṣàbàríkòlò.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ilẹ̀ Danabit náà ṣì ń ta wàràwàrà. Ire o, ó dàárọ̀, àríra láyé àtàlàfíà, ó dàárọ̀.